Jàbí iná òní tó rí mi ní forí ẹwà rẹ gúnlẹ̀ ní gbàgede, èmi mo sọ bẹ́ẹ̀.
Ìwọ ni ìwọ ló yìnbọn tààrà wọnú ilé mi tó gbẹ̀mí èèyàn.
Bẹ́ẹ̀ni, iná ni mi wojú ẹni dá mi.
Dájúdájú ó ti jẹun ayé tán, ó fẹ́ lọ rèé jẹ tọ̀run.
Dáná ogun fún mi kí n bọ́ ọ yá, gbọ́mi ìjà kaná kí n bọ́ ọ bà wò.
Ilẹ̀ òkúrí, ọ̀run ò gbọ́dọ̀ ṣàìsàn. Bíbá fún ògbólógbò ọdẹ níjọ́ tí ń dọgbé ọdẹ ẹranko lọ kìnìún olóòlà ọlọ́run lọ́rẹ̀ jẹ́ ilẹ̀ mú bá ń.
Ẹ̀rọ pẹ̀sẹ̀ báyìí ní tìpín, ẹ̀rọ pẹ̀sẹ̀ báyìí ní tìpín, tútù tútù báyìí là bá lé olúwẹ̀rí. Ẹ̀rọ ẹ̀rọ. Ah, ìwọ bó.
Ìwọ ọmọ yìí.
Ẹ̀yin.
Àìmọ̀ọ́sẹ́ kọ̀ ọ̀rọ̀.
Obìnrin.
Àdúrà mi rè.
Ẹ̀yin onítọ̀rí náà ni.
Olú ọ̀jọ̀nàjọ̀nà, ilẹ̀ ọ̀jọ̀nàjọ̀nà, àgbóríirúra, atẹ́gùn